Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Shokoya Èkó. Ọmọ ọ̀rẹ́ mi kan ló pè mí láti Nàìjíríà. Mi pẹ̀lú ìyá ẹ̀, a jọ lọ sí high school kan ni. But wọn kì í ṣe Yorùbá. Ó wá ń béèrè lọ́wọ́ mi pé, big aunty, as she normally call me, because kò ṣáà lè pè mí mummy, èmi kọ́ mo bí, pé òun kàn tiẹ̀ fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ mi ni pé òun fẹ́ ṣe marriage, pé but ẹni tó ń fẹ́ fẹ́, pé ó ń complain nípa nǹkan tó fẹ́ gbà ní dowry lọ́wọ́ family ọkọ òun, pé kí lèmi feel nípa dowry. So mo á sọ fún mo ní a lot of people, wọ́n máa ń gba dowry lórí ọmọ wọn, but from ibi tèmi ti wá, àwọn Yorùbá tó bá gba dowry yẹn, wọ́n máa ń present a lot of marriages tí bá lọ ní America, wọ́n máa present ẹ̀, but wọ́n máa dá padà fún àwọn family ọkọ pé àwọn ò fẹ́ dowry, because ìgbà míì tó bá gba dowry lórí ọmọ, kò sí nǹkan tí ọkùnrin yẹn lè ṣe. Ó lè má lè padà lọ sílé wọn, obìnrin lè má lè padà lọ sílé wọn, because a lot of àwọn Yorùbá, wọ́n máa sọ fún ọkọ ọmọ wọn ni pé jọ́ tí ọmọ àwọn bá sú o, kó dá padà. Wọ́n á lè tún sọ fún àwọn ọmọ àwọn pé tí ìyà bá pọ̀ nínú ìgbéyàwó ju, Ọlọ́run má yẹ ká rí ìgbéyàwó tó máa gbẹ̀mí yàn, pé their door is still opened láti padà wá sílé, which àwọn ẹlòmíì wọn kì í sọ fún àwọn ọmọ wọn. Ọmọ mi kankan ò tí ì marry, but I will tell them nítorí wọ́n fẹ́ ṣe ìgbéyàwó, àtọkùnrin àtobìnrin, because àwọn obìnrin míì náà burú, wọ́n máa abuse ọkọ. My door is opened, because dowry nígbà míì wọ́n máa fi ń lé ọkùnrin sá. Àìmọye àwọn ọmọ wa tó fẹ́ marry tó yẹ pé àwọn ọkọ wọn, ẹ̀rù dowry ló ń bá wọn, because list, to me o, personally, what mo sọ fún yẹn, list yẹn ti máa ń pọ̀ jù nígbà míì, because bí iná máa engagement àwọn obìnrin Yorùbá, wọ́n máa ń gbé oríṣiríṣi nǹkan wá. Wọ́n á ti wrap ẹ̀, wọ́n máa look gorgeous. Mo ti lọ sí wedding party rí tó jẹ́ pé wọ́n gbé iṣu wá, epo wà ń bẹ̀, kola nut wà ń bẹ̀, bitter kola wà ń bẹ̀, gin wà ń bẹ̀, oríṣiríṣi fruits, Bible wà ń bẹ̀, tó wáyé pé Muslim, Quran wà ń bẹ̀, oríṣiríṣi nǹkan wọ́n máa gbé wá. Wọ́n á dẹ̀ sọ pé kíyàwó choose tó fẹ́. A lot of them, they will, even majority will choose a Bible or a Quran. But to me, dowry gbà mí is too excessive to me o, personally, láwọn ìlú kan o, because báwo lè ṣe máa sọ pé torí pé wọ́n fẹ́ fẹ́ ọmọ yín sí, wọ́n láti bá yín kan roof ilé yín, wọ́n ní láti, ẹlòmíà ní wọ́n láti ra motorcycle fóun, ẹlòmíà tún oúnjẹ, bags of oúnjẹ ni o, kì í ṣe bí irú iṣu tọkàn máa kó wá sọ́dọ̀ wa ń bí. Wọ́n lè kó bí 20 iṣu, wọ́n lè sọ pé 100 tubers of yam. Epo gallon gallon, oríṣiríṣi nǹkan tó yẹ pé máa put you off. Then àwọn parents, they are eager to ask for dowry for their female children. Àwọn ọmọ míì kọ́lọ̀ máa mú bá tó bá ń lọ sí ilé ọkọ, ó yẹ kí àwọn parents yẹn kọ́ fún ọkùnrin yẹn lówó ni kó tiẹ̀ fẹ́ wọn, because ọmọ míì, they've lived a very promiscuous life. Some kids are brought up promiscuously. Some kids, because ayé àtijọ́ ni ojú mama ti wá láti sọ̀rọ̀ sex. Nísìnyí, you see a 14-year-old talking about sex, body count. 14 years old, á ní 200. Imagine, ó lè ṣe máa gbé ko, ó máa gbáta, ó máa gbé gbogbo ẹ̀ lọ fún àwọn parents. Irú àwọn ọmọ bẹ́ẹ̀ yẹn, ó yẹ káwọn parents wọn kó tẹ̀ tún fún ọkọ wọn lówó ni láti fẹ́ wọn, because sex is nothing to a lot of people. Obìnrin, ọmọ mi ò ti ṣẹ́yún ṣẹ́yún, tẹ́ bá sọ, tẹ́ bá béèrè abortion, ó lè sọ pé I've done like 16 abortion. Mélòó ló dẹ̀ kù tí wọ́n fẹ́ bí láyé ẹ̀? Kò.
Sójú tì fún sex mọ́. And to me personally o, I'm not going to ask for any dowry for my children, female children. I know, and I know my husband won't. It's culture, wọ́n present it, but you give it back to them. But owó, àwọn owó mi, owó ọmọ ilé, bàbá ilé, kíní kan ilé, wọ́n máa ṣe ń gbà yẹn, just bí wọ́n ń yọ̀ síyàn lọ́rùn. But dowry ngbà mi is too excessive to me o personally. Wọ́n á kọ list yẹn, á gùn, tó yẹ pé ọkùnrin míì ó máa sá lọ ni, á lóun ò lè, á lóun ò tẹ̀lé afford ẹ̀. Mo ti rí kan rí lórí TikTok tí ẹ̀gbọ́n girl yẹn pé ẹni tó yẹ kó fẹ́ àbúrò ẹ̀, tó ní fún lóyún, tó bá ti fún lóyún, gbogbo dowry kò sí bẹ́ẹ̀ mọ́, pé because it's too much. Where are you going to get all this money from? Ṣé o fẹ́ lọ jalè ni torí pé èèyàn fẹ́ fẹ́ yàwó? And contrary to ìlú yìí, àwọn parents yàn lọ sí ń tọ́jú yàn. Táwọn ọmọ èèyàn bá fẹ́ ọkọ, àwọn parents lọ máa ṣe wedding fún wọn, and they will present a lot of àwọn míì tó lówó, máa ra ilé fún ọmọ wọn obìnrin, ọmọ wọn ọkùnrin, wọ́n ra mọ́tò fún. Even ọmọkùnrin míì, under bàbá ìyàwó ẹ̀ ló ti ń ṣiṣẹ́. Kò yẹ kí dowry lè tó tó yẹn, tó yẹ pé wọ́n máa present yẹn afẹ́ lè heart attack. To me personally o, kì í ṣe pé bóyá ebi ń pààyàn, because báwo ló ṣe máa sọ pé kó lọ mú palm oil gallon, 100 gallons wá? Isn't that too much? Ọdún mélòó lẹ fẹ́ fi jẹ epo yìí tí ẹ ní fẹ́ jẹ tán? Wrappers ńkọ́? Wọ́n á list wrappers, wọ́n á list báàgì, wọ́n á list oríṣiríṣi. It's too much to me personally. Nǹkan tí mo sọ fún ọmọ yẹn nìyẹn. Ó ní so kí n bá ìyá òun sọ̀rọ̀. Mo ní I will talk to her, but nígbà mi, obìnrin ò ní say ní Nàìjíríà, ọkùnrin ló ní say. Bàbá gangan ní ìyá ẹ̀ ló yẹ kó bá sọ̀rọ̀ pé ẹ ṣe minimal, because alákọ̀wé ní Èkó dẹ̀ lẹ ti fẹ́ ṣe marriage, kì í ṣe village tó yẹ kó máa ranjú mọ́yàn pé àwọn ò present eléyìí, wọn ṣe no. Èkó lẹ ti fẹ́ ṣe. Ó ní òun appreciate ẹ̀ tí bá bá ìyá òun sọ̀rọ̀, kí àwọn dẹ̀ bá bàbá òun sọ̀rọ̀. Ó ní I will do that because ọlọ́rọ̀ mi ni, ẹni tí mo lè bá sọ̀rọ̀ ni. But another thing ni pé kíyàn sọ̀rọ̀, another thing ni pé kíyàn gbọ́, because a lot of times àwọn obìnrin, a máa ń gbọ́ràn sọ́kọ wa lẹ́nu. But to èmi o, kò yẹ kí dowry lè tó tó yẹn, because it's just a gesture pé present this, because your engagement is so funny. I love going to traditional wedding party because you see a lot of fun. Wọ́n máa ní kó dọ̀bálẹ̀, kó sọ pé mo fẹ́ fẹ́ kinní kan. It's funny to me, but tó bá dẹ̀ ti ń di pé kí dowry jẹ́ gbẹ̀mígbẹ̀mí, I don't like it. It's too much nígbà mi. Wọn ò dẹ̀ sábà ṣe ń bí iná. Mi ì tí ì rí dowry tó ń sọ pé kó lọ ra àǹkárá. Mo ti gbàgbé àwọn orúkọ àwọn àǹkárá tó expensive, kó ra 24 wá fún ìyá ìyàwó. No, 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 mi ì rí bí. Mo kàn máa rí pé wọ́n máa ṣe bí tàwọn Christian, wọ́n á gbé oríṣiríṣi nǹkan wá, very decorative, wọ́n á gbé wọlé, àwọn bíi groomsmen, wọ́n á fi jó wọlé, which is fun to me or personally. But kò yẹ kí dowry lè tuntun yẹn. Ọlọ́run ní mú gbogbo wa. A ní láti máa ta àwọn ọmọ wa, because tí wọ́n bá ṣẹlẹ̀ sáwọn ọmọ wa lọ́jọ́ iwájú, the door is opened for them to come back. But a lot of times tí wọ́n bá ti gba dowry jù, kò sí nǹkan tọkùnrin lè ṣe fọmọ yẹn, ó máa jókòó ní, stay put, because you have to return the dowry tí ọmọ yẹn bá sọ pé òun ò ṣe mọ́. Ọlọ́run ní gbogbo wa o, kò dẹ̀ ní fà wá sọ́wọ́ ẹ̀ tó máa mú wa. Peace out rẹ̀.